Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ ní òní ni pé nǹkan tó yẹ ká understand at this stage of our life, a ní láti mọ̀ pé àwọn nǹkan yìí wọ́n ṣe kókó. The first thing ni pé past wa, a lè change ẹ̀ because nǹkan tó táwọn òyìnbó ṣe pè ní past nìyẹn, ó ti kọjá sẹ́yìn. So nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ sí ni ká focus on, then nǹkan tá a máa ṣe ní future. Ká má máa focus on our past because kò sí ẹni tó perfect ní wa. A lot of us have made a lot of mistakes growing up. Nǹkan tí ó yẹ kí a ṣe àṣe, bóyá ẹlòmíì kò parí school, bóyá ẹlòmíì ọtí ló mu, bóyá ẹlòmíì sìgá, bóyá ẹlòmíì drug, bóyá ẹlòmíì adultery. So that's in our past, but nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ sí ló yẹ ká focus on. So ká stop láti máa focus on our past, ká má wo back window ẹ, windshield la máa wò, ká má máa wo rear view window. Then mistake tá a ti ṣe sí ẹ̀yìn, ká má máa ronú nípa ẹ̀ because Ọlọ́run fún wa ní pencil àti eraser. Some of our mistakes, we can erase it and write new things that we want to do now in it. So ká má máa focus on our past mistakes because focusing on it, ó máa fún wa ní stress. Stress ò dẹ̀ da fún àgọ́ ara wa. So we should stop focusing on our mistake. The only thing ni pé we learn from it and move forward. Baby steps làwọn olóyìnbó ń pè. Kí la ṣe sẹ́yìn tí kò dáa, a fẹ́ ṣe mọ́ nísìn, a dẹ̀ fẹ́ ṣe ní future. Then ká believe pé gbogbo bá ṣe wá sáyé, ó yàtọ̀ síra wọn. Bí Ọlọ́run ṣe create wa, ó yàtọ̀. Even ìbejì tí wọ́n bí níjọ́ kan náà, ìrìn àjò wọn máa yàtọ̀ síra wọn o. Torí ẹ̀ la ṣe máa rí àwọn ìbejì míì tó yẹ pé ìkan máa wà successful, ìkan ò ní wà successful. Ìyẹn ò dẹ̀ mean pé bóyá wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Sometimes bọ́lọ́run ṣe ń pín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Blueprint tá gbé wá sáyé yìí, ó yàtọ̀ síra wa. So the only thing ni pé ká mọ̀ pé we all came to this world with different journey. Even kí a gbé mọ́tò kúrò nílé ní àárọ̀, ká sọ pé à ń lọ sí destination kan náà, ìgbà tá a máa débẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìwọ ẹlòmíì máa ní puncture tire lọ́nà, ẹlòmíì kò wo géèjì mọ́tò ẹ̀ bóyá ó ní gas, bóyá kò ní gas. Ibi tó bá ti ń gbé lọ ló máa rí fuel lò, ó máa dúró lọ́nà, nǹkan kan máa ṣẹlẹ̀. So we all come to this world with different blueprints. Then ká má máa overthink because ìgbà míì tí wọ́n bá overthink nǹkan tó yẹ pé kò necessary, ó máa ń fa stress nínú life yẹn, ó máa fa kí blood pressure wa lọ sókè. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa, kò yẹ ká máa overthink. Then ká believe pé inú dídùn wa o, inú wa yìí ló wà. A lè lówó, ká nílé, ká lọ́lá, ká lọ́rọ̀, kínú wa má dùn. Torí ẹ̀ lọ ṣe ń sọ táwọn òyìnbó máa sọ pé your happiness is within you, inú wa yìí ló wà. Torí ẹ̀ la ṣe máa rí àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n máa lówó, wọ́n máa nílé, wọ́n máa ní dúkìá, wọ́n máa ní gbogbo nǹkan tó jẹ́ pé àwọn èèyàn máa máa envy wọn pé, "Ah, this guy or this lady is blessed." Wọn ò wà happy because happiness wa, inú wa ló wà. Then ká tún believe pé everything will get better. Not get better sitting on our ass o, get better working hard on it. So baby steps bí ọ̀rọ̀ àwọn olóyìnbó. The only thing ni pé ká má jókòó sójú kan náà, ká mọ̀ láti get better. A lot of people with old age wọn lọ́ fi ń lọ sí school. I've heard it, I've seen it, I've read it, tó yẹ pé àwọn míì from janitor they will become a doctor. Kì í ṣe pé ó máa ṣẹlẹ̀ sí gbogbo wa, but baby step every day. Kí la lè ṣe láti make life wa better ló yẹ ká máa rò, táwọn òyìnbó ń pè ní self actualization. So because happiness wa, bí ṣe sọ tẹ́lẹ̀, inú wa yìí ló wà o, kì í ṣe gbogbo ọ̀rọ̀ tá kó jọ o. But we should find something that makes us happy too and do it. Then for older folks, stop dwelling on your past, stop overthinking because àgbà nìyàn ń dà yìí, èèyàn ń ṣọmọdé mọ́, tick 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 tick, ọjọ́ yẹn ń lọ. So the only thing, ká take care of ara wa. Do to others as you want them to do unto you, because whatever you put down out there always have a way of coming back to you.
Even tó bá tẹ̀ wá bá wa, àwọn ọmọ wa ń kọ́, àwọn ẹbí wa ń kọ́. So ká ṣe dáadáa, ká ṣe nǹkan tó jẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí, Ọlọ́run yọ́nú sí. Then ká má fi tọ́ dúdú sínú, ká tú funfun síta, because a lè, even if you are fooling people, we cannot fool our God. Sọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí. Ẹ ká tọ́jú ara wa. Stop dwelling on the past. That's the past. Ẹ ká ṣe nǹkan tó máa múnú wa dùn. Tá bá dẹ̀ ń ṣiṣẹ́, ẹ má jẹ́ ká overwork, ká lè rẹ́mi gbádùn àwọn owó tá a ṣiṣẹ́ fún yìí. But tèmi ni pé just be good, be kind, be compassionate. Ẹni tí èèyàn bá ní láti ràn lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. But we can't stop helping people. Tí a bá rí èèyàn kan tá à ń ràn lọ́wọ́ tó wà ungrateful, tó appreciate wa, we can shift to other people. But don't let us stop helping people. Even àwọn tí a mọ̀ rí, we can help them. Do one kind gesture a day. Ọlọ́run rí gbogbo nǹkan tá a bá ń ṣe o. A lè pamọ́ o. Bí ọ̀rọ̀ olóyìnbó, whatever is done in the dark, one day will come to light. So ẹ jẹ́ ká ṣe dáadáa. But stop dwelling on your past. Stop dwelling on your mistake. But the only thing ni pé àwọn mistake kan wà tá a ti ṣe rí ìgbà tá a wà ní teenager. Àwọn míì sì ń ṣe é sìn. They should stop doing it. Bóyá ọtí mímu ni o, bóyá sìgá ni o, bóyá illicit drugs ni o, adultery ni o, kí wọ́n máa náwó síta, kó máa náwó sílé, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ kò dáa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa because we can't pour from empty cup. Ká tọ́jú ara wa. Ọkùnrin kó tọ́jú ara rẹ̀ kó lè tọ́jú ìyàwó àtàwọn ọmọ. Obìnrin kó tọ́jú ara rẹ̀ kó lè tọ́jú ọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn ẹbí. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.